Ẹnì kan ló kú sí Mẹ́kà lára àwọn alálàájì tó lọ láti Kwara, Abdulkadri ló sọ bẹ́ẹ̀. Lọ́jọ́ Àbámẹ́ta Sátidé, ọjọ́ 29 oṣù keje yìí làwọn arìnrìn-àjò tó lọ sílùú Mẹ́kà láti lọ́ọ́ kópa níbi ètò Hajj ti ọdún 2023 yìí gúnlẹ̀ sí pápákọ̀ òfurufú tìlú Ìlọrin tí í ṣe olúùlú ìpínlẹ̀ Kwara. Wọ́n tún lo oṣù kan ní Mẹ́kà lẹ́yìn tí ètò Hajj tí wọ́n lọ́ọ́ ṣe parí. Àwọn arìnrìn-àjò bíi 300 dín díẹ̀, 272, láti ìpínlẹ̀ Kwara ọ̀hún ní bàálùú tó gbé wọn gúnlẹ̀ sílọrin ní nǹkan bíi aago 2 òru ọjọ́ Sátidé yìí, tí gbogbo àwọn mọ̀lẹ́bí sì ń dà gìrìgìrì lọ́ọ́ pàdé èèyàn kóówá wọn tijó tìdùnnú, tí wọ́n ń ṣe báríkà fáwọn Aláàjì àtàwọn Aláàjà alálọ́bọ̀ náà láti bá wọn dúpẹ́ pé wọ́n darí padà sílé lálàáfíà. Nígbà tó ń sọ̀rọ̀ lórí ìṣẹ̀lẹ̀ yìí, akọ̀wé ìgbìmọ̀ àwọn alálàájì nípìnlẹ̀ Kwara, Alhaji Abdulsalam Abdulkadri, sọ pé gbogbo àwọn Aláàjì àti Aláàjà tí wọ́n rìnrìn àjò lọ sí Mecca láti ìpínlẹ̀ Kwara ni wọ́n ti dé sí orílẹ̀-èdè Nàìjíríà nípínlẹ̀ Kwara báyìí. Ó ní èèyàn kan ló kú sí Mecca nínú àwọn tó lọ láti ìlú Ìlọrin. Búsàrí Àlàó ní orúkọ olóògbé ọ̀hún jẹ́, wọ́n sì ti sìnkú rẹ̀ lẹ́yẹ-ò-sọkà ní ìlànà ẹ̀sìn Mùsùlùmí àti níbàámu pẹ̀lú òfin ìlú Mecca lórílẹ̀‐èdè Saudi Arabia lọ́hùn-ún. Ibrahim Alágúnmu ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétígbọ̀ọ́ yín.